Media, we're bringing the world closer to your doorstep.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bring the world closer to your doorstep.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bring the world closer to your doorstep.
Àwọn sálára àgbà yìí dá. Àwa ló láṣà. Èdè ìgbéde lárugẹ nílẹ̀ Oòduà o. Àwa gangan ni bàbá.
Koiki Media. Koiki Media. Media. We bring the world closer to your doorstep.
They never sabi wetin we carry for her.
But e dey move closer before dem go sabi.
I said they never know wetin we carry for body.
But e dey move closer before dem go sabi.
Ọ̀kín lọ lọ́jà ẹyẹ, kìnìún ló ló lajú.
Ẹyẹ tó dorí kodò bí àdán pẹ̀jẹ̀ lẹ́nu.
Ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa. Ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa. Ká jùmọ̀ sowọ́pọ̀ ká lè gbódúdú àga.
Odùduwà kò bá lè gbé wá.
Ọmọ Odùduwà ṣègìrì. Ẹ dìde fún ẹ̀tọ́ adúláwọ̀. Ká lè jọ jùmọ̀ gbé délẹ̀ ìlérí. Káwa lè gba ògo ilẹ̀ wa. Ká ṣiṣẹ́ ká lè jọ gbàdé. Ká lè gbàdé adé adúláwọ̀. Àwa ní ìmọ̀lẹ̀ tí yóò tàn káàkiri.
Pé ọmọ Odùduwà ni wá.
Koiki Media, àwa là ń gbé tò lárugẹ.
Ètò tó pọ̀jù ògbó tiwa máa ní.
Kásà. Ẹgbẹ́ polówó ọjà wá kájé gbogbo yín jẹ.
Ètò tó pọ̀jù ògbó tiwa máa ní.
À ń gbé tò lárugẹ, à ń gbàsà lárugẹ.
Ètò tó pọ̀jù ògbó tiwa máa ní.
News and sports, ẹ máa rí gbọ́.
Ètò tó pọ̀jù ògbó tiwa máa ní.
Ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi ló ní kí n máa ké dandan. Koiki Media, ọlọ́lá gbajúmọ̀ mi o. Máa bá ṣẹ̀rẹ̀ lọ o. Ọmọ Yorùbá nìyẹn, ọmọ Yorùbá tata o. À ń gbádùn rẹ, ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi, ṣẹ́yìn ló máa fìdí pọ̀ tẹ̀ mọ́lẹ̀ o. Ẹ̀yin lọ́mọ onígbò máa ń dé máa dé máa dé. Ẹ̀yin lọ́mọ onígbò máa wọ̀ máa wọ̀ máa wọ̀ o. Igbó máa wọ̀ sájòjì ò gbọ́dọ̀ wọ̀. Àjòjì tó bá wọ̀ bẹ́ẹ̀ á tẹ̀lé ní ẹbọra. Ẹ̀yin lọ́ máa náwó kóyìnbó tó dé. Ìgbà tó yìnbó dé o, owó náà dẹ́kun pọ̀ sí o. Koiki Media ṣàwa ní bàbá. Koiki Media, àwọn ní bàbá.
Koiki Media, àwọn ní bàbá.
Àdáńtọ́ àtúnpèrègèdè.
Koiki Media, àwọn ní bàbá.
Àwa là ń gbétò lárugẹ, jẹ́ ká jọ gbọ́ o.
Koiki Media, àwọn ní bàbá.
Àkúnjà fẹ́tọ̀ ilẹ̀ wa, fẹ́tọ̀ ilẹ̀ Yorùbá.
Koiki Media, àwọn ní bàbá.
Ọmọ Oòduà ni wá o, lọ́kànlọ́kàn.
Koiki Media, àwọn ní bàbá.
Eku tó ṣe bí lébe òsì, àdìmú bàbá iyọ̀.
Koiki Media, àwọn ní bàbá.
We bring you work closer to your doorstep.
Koiki Media, àwọn ní bàbá.
Afẹ́fẹ́ tó ń fẹ́ o tó kàn yòókù lára ni.
Koiki.
Ẹ káàsán, ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́, according to the time ibi tí olúkálùkù wa bá wà ní dédé àkókò yín. A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Koiki Media pé ẹ káàbọ̀ sórí ètò ti ọ̀sán yìí. Ètò yìí ò ní pẹ́ rárá rárá kó tó di pé a ṣẹ̀ wá wọnú padà wá sí orí ètò padà.
A bẹ̀ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ ti darapọ̀ mọ́ wa, ẹ bá wa share ètò yìí, nítorí pé kókó tí a fẹ́ yànnàná fún yín bẹ̀ nípa àwọn 419, àwọn gbájúẹ̀ tí wọ́n ti darapọ̀ mọ́ wa. Ẹ jọ̀ọ́, kó má di pé àwa náà lọ kó sí wọn lọ́wọ́, kó má di pé àwọn ará ilé yín lọ kó sí wọn lọ́wọ́. Ẹ bá wa share ètò yìí, ẹ bá wa gbọ́ lé share button, ẹ jẹ́ kó lọ fà. Ẹ bẹ́ẹ̀ tí ń tẹ ẹ ní fọwọ́ náà, ẹ ní fi gbọ́mọ sí. Ẹ bá wa gbọ́ lé share button lẹ́ẹ̀kan sí. Ẹ ṣé gan ni. Ẹ káàbọ̀ sórí ètò, ẹ káàbọ̀ sí iléeṣẹ́ Koiki Media tí ẹ mọ̀ sí Koiki Media. Koiki Media, bringing the world closer to your doorstep. Èní ní ọjọ́ kẹfà, gẹ́gẹ́ bí ìròyìn tí ọjọ́ kẹfà oṣù karùn-ún ọdún ya 2025, gẹ́gẹ́ bí ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́, ìròyìn yàjóyàjó, a rí i pé àwọn 419 wọ́n ti ń ṣe iṣẹ́ ibi lọ lórí many platform. Wọ́n ti ń ṣe iṣẹ́ ibi lọ, iṣẹ́ ibi ti ń lọ. Àwa ń bẹ̀ ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jẹ́ ká wà careful. Tó bá ní ẹnikẹ́ni tó bá sọ fún yín wípé kí ẹ lọ darapọ̀ mọ́ meeting kan, pé wọ́n máa send code kan sí yín, àwọn ibi tán kọ́kọ́ máa ń gbà wọlé síyàn ni à ń sọ fún yín o. Wọ́n á sọ fún yín, wọ́n á ní meeting kan wà. Wọ́n lè sọ pé àwọn ìlànà UK ló fẹ́ pe meeting yẹn. Wọ́n ó lè wọ́n á ṣàfihàn kankan, wọ́n á fi parọ́. Wọ́n á ní wọ́n fẹ́ ṣe meeting, wọ́n á ní wọ́n á send code kan sí yín pé kẹ́ gbọ́wọ́ lé. Ẹ má gbìyànjú ẹ o. Kò sí anybody tó pe meeting, gbogbo wa la mọ̀. Anybody òun la fi ń sọ wípé kí gbogbo ẹ̀yin èèyàn wa kẹ́ lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ Ìfẹ́lódùn Àpapọ̀ Ọmọ Yorùbá. Tí gbogbo wa bá wà ń bẹ̀, a máa mọ òótọ́ ọ̀rọ̀, a máa mọ ìlànà ibi tó yẹ ká tò sí, ìgbà tí meeting wà, ìgbà tí ò sí meeting, a máa mọ̀. A bẹ̀ yín, a rọ̀ yín ni, ẹ má jẹ́ ká kó sọ́wọ́ 419, ẹ má jẹ́ ká kó sọ́wọ́ gbájúẹ̀. Wọ́n lè pè yín, wọ́n á ní wọ́n send code kan sórí fóònù yín pé kẹ́ text ẹ̀ sí wọn padà. Wọ́n tún máa ń lo ọ̀nà yẹn náà. Wọ́n lè send link sí yín wípé kẹ́ gbọ́ lé link yẹn, pé kẹ́ fi darapọ̀ mọ́ meeting. Ẹ má gbìyànjú ẹ o. A bẹ̀ yín olólùfẹ́ wa, a fẹ́ kẹ́ máa sọ wípé through Koiki Media ló jẹ́ kẹ́ bọ́ sí ọwọ́ 419. A dẹ̀ fẹ́ kẹ́ sọ wípé torí ìjàgbara tí ẹ̀ ń ṣe ló jẹ́ kẹ́ kó sí ọwọ́ 419. A bẹ̀ yín ni, a rọ̀ yín, ẹ má ṣe mistake. Ẹ jọ̀ọ́, tó bá ti send link sí yín pé kẹ́ gbọ́wọ́ lé, pé ẹ má darapọ̀ mọ́ meeting, ẹ má jẹ́ kí n tàn yín. Wọ́n á hack gbogbo nǹkan tó bá wà lórí fóònù yín o, wọ́n á hack fóònù yín. Mo bẹ̀ yín ni, mo rọ̀ yín ni. Àwọn 419, ó ti ṣẹlẹ̀ rí. Kí n tó mẹ́nu bà ibi tí mo ń lọ, ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ àwọn ibi tí a lè darapọ̀ mọ́, tí a ti lè máa rí òkodoro ọ̀rọ̀. Ìfẹ́lódùn Àpapọ̀ Ọmọ Yorùbá, ẹ já darapọ̀ mọ́, ẹ já darapọ̀ mọ́ WhatsApp channel Koiki Media. Tí ẹ bá ní link ẹ lọ́wọ́, ẹ request fún láti ọ̀dọ̀ wa, ẹ chat wa direct. Bó jẹ́ orí WhatsApp lẹ ti chat wa, a máa send link ẹ̀ sí yín. Bó jẹ́ orí ẹ ẹ kí lorúkọ ẹ, Facebook Messenger lẹ ti chat wa, a máa send link ẹ̀ sí yín. Tẹ bá wà lọ́wọ́n ibẹ̀ yẹn, ẹ máa rí the right sort, ibi tó yẹ kẹ́ tò sí, ibi ìlànà tó yẹ kẹ́ gbà. A bẹ̀ yín ni, a rọ̀ yín ni. Kò sí ẹnì kankan tí a máa wá kó sọ nǹkan ìní ẹ̀, kó sọ dúkìá ẹ̀ nù sínú ìrìn àjò yìí o. A ní bọ́ sọ́wọ́ o, lágbára àṣẹ Èdùà. Kí n tó, mo máa mẹ́nu bà ọ̀rọ̀ kan ní bí ọdún bíi méjì mẹ́ta sẹ́yìn, nígbà tí wọ́n múra àti ṣe election. Ọ̀rọ̀ scam náà ni mo ṣì ń sọ o. Ẹ bá mi listen, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi tẹ́ ti darapọ̀ mọ́ wa, ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé, ẹ bá wa gbọ́ lé share button káwọn èèyàn, kí information yìí lè kárí, kó lè dé ọ̀dọ̀ ọ̀pọ̀ èrò. Nígbà náà, bàbá wa Olúgbẹ̀dù, wọ́n múra láti, wọ́n fẹ́ launch ìwé wọn gbà yẹn.
Wọ́n fẹ́ launch magazine wọn gbà yẹn. So ó wá possible pé mo ní àǹfààní, wọ́n add mi sí platform wọn. So ibi tí ńgbà tí mo ṣàṣe mo èrí sá yẹn, èmi wá rí pé, ah, ó dà pé àwọn scam ti wà nínú group yìí, cause mi sí ní group tó pọ̀. So mo mọ àwọn group tí mo wà. Mo ṣe rí bí wọ́n ṣe ń bá mi sọ̀rọ̀, ah, mo wá pe bàbá sí bàbá, mo wá pe Mr. Olúgbẹ̀dù, mo pè wọ́n sí àkíyèsí. Mo ní scammer ti wà nínú group yìí. Mo ní àwọn kan message mi bẹ̀ to the extent kò pé 4 days sí, ó dà pé bíi ọjọ́ kẹta ni wọ́n hack account ìyá kan, to the extent pé kò ní access sí WhatsApp ẹ̀ mọ́. So ìyá yẹn wá pè mí, wọ́n wá sọ fún mi pé àwọn ọmọ kan tó ṣẹlẹ̀ sí WhatsApp wọn. Máa ní pé, "Ah, báwo ló ṣe jẹ́, báwo ló ṣe jẹ́?" Wọ́n ní wọ́n kọ̀ dédé log wọn out. Àmọ́ wọ́n á ní wọ́n ti hack ẹ̀. Mo wá sọ fún wọn, mo ní mo dẹ̀ pé Mr. Olúgbẹ̀dù sí àkíyèsí ní bíi 3 days ago, pé mo dẹ̀ pè wọ́n sí àkíyèsí pé àwọn scammer ti wà nínú group wọn yẹn. Kí n má fa ọ̀rọ̀ gùn, ó wá da ọjọ́ gangan, ọjọ́ tí bàbá wa Olúgbẹ̀dù tán máa gbà mí gbọ́, ọjọ́ tí wọ́n ń ṣe launch ìwé wọn yẹn, ọjọ́ gọ́gọ́gọ́gọ́gọ́ yẹn, àwa wà ní Zoom meeting níbi tó ti ń launch ìwé yẹn. Ibi tá a ti wà ní Zoom meeting yẹn ni akọ̀dédé ti rí tí nǹkan ta kàn ń rí iṣẹ́ tó yẹ ká máa rójú Mr. Olúgbẹ̀dù àtàwọn others tó open camera wọn, a bẹ̀rẹ̀ sí ń rí abẹ́ obìnrin tó naked. Nǹkan tá a bẹ̀rẹ̀ sí ń rí nìyẹn. Bàbá kan àti àwa kan àti ọkọ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Bàbá kan ló kọ́ èdè pariwo pé, "Ah, Mr. Olúgbẹ̀dù, wọ́n ti hack meeting, wọ́n ti hack meeting pọ̀." Wọn ò gbọ́ mọ́, àwọn scammer ló ti ń gbọ́, wọn ò gbọ́, wọn ò sẹ́ni bọ̀ àgbọ́ra wa mọ́. So bàbá yẹn ló wá bẹ̀rẹ̀ sí ń pe Olúgbẹ̀dù direct, ó bẹ̀rẹ̀ sí ń pè wọ́n pé, "Ah, bàbá, nǹkan bí eléyìí ti ṣẹlẹ̀, nǹkan bí eléyìí ti ṣẹlẹ̀." Àwọn náà wá ní pé àwọn náà ti get pé wọn ò mọ bó ṣe máa control ẹ̀. So àwọn ará ibí báyẹn, bóyá ká sọ wípé wọ́n ń wá jíjẹ mímu wọn kiri ní o, ṣùgbọ́n Ọlọ́run ní jẹ́ kí ọmọ mi sì kó sì wá nǹkan tí á pa, kó sì wá ohun tí oúnjẹ tó máa pa. Ọlọ́run ní jẹ́ kí ọmọ mi sì kó sí níbi tá à ń lọ yìí nínú ìrìn àjò yìí. Ọmọ tó bá sọ pé òun á darapọ̀ mọ́ inú Yorùbá Nation platform kankan, tó sọ wípé òun fẹ́ máa gbáyàn ní àwọn alálẹ̀, wọ́n á bá wa fi ẹ̀jẹ̀ wọn, wọ́n á bá wa fi ṣètùtù dànù, because kì í ṣe ọ̀tá nìkan la fẹ́ bá jà this time around o. Kò ń ṣe ọ̀tá nìkan la fẹ́ bá jà this time around. Ẹnikẹ́ni, ènìyàn kénìyàn, ìbáà jẹ́ èmi tí mò ń sọ̀rọ̀ yìí ni tí mo sọ pé tí ẹnì kọ̀ọ̀kan bá sọ pé òun fẹ́ máa gbá èèyàn, pé òun fẹ́ máa gbá èèyàn, òun fẹ́ hack WhatsApp èèyàn kan, òun fẹ́ máa fi bá èèyàn kan sọ̀rọ̀, òun fẹ́ pe èèyàn kan sí mi, àwọn alálẹ̀ wọn á ta ẹ̀jẹ̀ olútàn, wọn á ta sílẹ̀. Ẹ̀yin èèyàn wa, ẹ já wà careful, ẹ já wà very very vigilant. Ẹ má jẹ́ ká kó sí ọwọ́ àwọn ará ibí báyìí. Ọ̀pọ̀lọpọ̀ ní àwa ń rí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́n tó ti kó sọ́wọ́ àwọn ará ibí báyìí. Wọ́n ti sọ ẹlòmíì di ẹdun arinlẹ̀, wọ́n ti sọ ẹlòmíì, wọ́n ti sọ da ẹdun arinlẹ̀. Àwọn báǹkì dẹ̀ ní ọ̀wọ́n ló ń gba ọ̀pọ̀lọpọ̀ àbọ̀dè. Kí ló dẹ̀ fà á? Ìlú tí ò work náà ni. Òun la fi ń sọ pé kẹ́ jẹ́ ká gba ìlú wa. Tá a bá gba ìlú tiwa, gbogbo kan máa work. Kò sí pé bóyá ẹnìkan, wọ́n sọ pé ẹnìkan fi BVN èèyàn kan, ó lọ fi yá owó ní báǹkì. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ẹ ti rí i pé ìlú tí ò work ni. Ibi tá a dẹ̀ ti lè rí ìlú tó work ni pé ká gba orílẹ̀-èdè tiwa. Ẹ wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí ìyá Very Dark Man lẹ́nujọ́ mẹ́ta yẹn, tó fi di pé wọ́n padà arrest arákùnrin yẹn. Ẹ wo ìṣẹ̀lẹ̀ yẹn. Ṣebí Ṣebí BVN ìyá ẹ̀ lẹ́nìkan mú tán ló lọ fi yá owó. Báwo ló ṣe possible tí banker ò bá mọ̀ ń pa ẹ̀? Báwo ló ṣe possible? Àwọn òṣìṣẹ́ inú báǹkì yẹn tí wọ́n bá mọ̀ ń pa ẹ̀, báwo ló ṣe possible? Kò possible, because kí n tó mú NIN, bóyá NIN, bóyá BVN tí òun ṣe ti tèmi, kí n tó mú lọ báǹkì, ṣé wọn ò tẹ́ sórí system ni kán mọ̀ pé èmi kọ́ ni mo ní? So ibẹ̀ lẹ ti máa mọ̀ pé ìlú yóò work. The solution ni pé ká gba ìlú tiwa, ká dá dúró, kí gbogbo nǹkan work fún wa, kí technology wa kó ṣiṣẹ́. Kò ń ṣe pé ká máa sọ pé wọ́n scam èèyàn kan ẹ̀ kan, kí báǹkì wa máa sọ fún wa pé àrí traces ẹ̀. Ní bíi 4 years ago, wọ́n scam brother mi kan. Wọ́n já owó yẹn, owó olówó dẹ̀ ní, kì í ṣòǹkọ́ ló lówó, 700,000 nígbà yẹn tó já lé account ẹ̀. Nígbà tó máa lọ First Bank, First Bank ní eléyìí tí mò ń sọ tó ti ṣẹlẹ̀. Nígbà tó máa dé First Bank, àwọn First Bank, wọ́n bá wò wọ́n ní àwọn ní wọ́n fi owó yẹn, wọ́n ní wọ́n fi rajà ní online ni, wọ́n ní kò ṣe trace. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Báwo ni báǹkì á ṣe máa sọ fún wa wípé wọ́n fi kinní kan, wọ́n fi rajà lórí account mi, wípé kò ṣe trace? How possible? Báwo ni báǹkì á ṣe máa sọ fún mi pé kò ṣe trace? Ibẹ̀ lẹ ti máa mọ̀ pé àwọn ará ibi bá ìlú tí ò working, everybody wọ́n ti wá sọra wọn dá 419. Everybody ti dá 419. Ẹni tó ń ṣiṣẹ́ nínú bank, òun gan ti dá 419, 419 everybody wọn. Díẹ̀ ní ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ẹ̀gbọ́n tí mò ń sọ yìí, ẹ̀gbọ́n ọ̀rọ̀ tí mò ń sọ, ó ní stroke tán, ó ní stroke torí ọ̀rọ̀ tí mò ń sọ yìí, because òun kọ́ ló lówó. Ẹni tó ṣe ń tiraka bí ìyàwó àtọmọ bó ṣe máa jẹun tí ó ti ṣàgbára, wọn wá lọ já owó olówó lé account ẹ̀. So mo bẹ̀ wá, mo rọ̀ wá, tẹ́nìkan bá send link kan sí wa pé ká fi join meeting, wípé bóyá ẹgbẹ́ kan fẹ́ pe meeting o, ẹ àwọn fẹ́ ṣe meeting, ẹ má gbọ́ sí wọn lẹ́nu o. Kò sí meeting tí wọ́n fẹ́ ṣe tó bá jẹ́lẹ̀ tó wà important, wọ́n á announce ẹ̀. Àǹtẹ̀bádẹ́rẹ́ nìkan tó fi WhatsApp ẹ̀ lára àwọn tó jẹ́ àwọn àgbààgbà tán wà nínú ìrìn àjò tán bá fi WhatsApp wọn tó fi send link sí yín wípé meeting wà, ẹ gbìyànjú àti kọ́ ẹnìyẹn. Tó bá ṣeé ṣe, ẹ pè é direct kẹ́ gbọ́ voice ẹ̀. Mo rí tí ó send link kan sí mi, ẹ má kàn sọ pé ẹ máa message ẹ̀ lásán o. Wọ́n lè ti hack WhatsApp irú ẹni tá à ń sọ yìí kọ́ máa fi bá yín sọ̀rọ̀. Ẹ pé ẹnìyẹn direct, ẹ gbọ́ voice ẹ̀, ń gbọ́ ṣèwọ ló send link sí mi. Another thing tí màá tún gba èèyàn wa lámọ̀ràn pé kẹ́ lọ ṣe, ẹ jẹ́ kí gbogbo wa, ẹni tí ò bá ti ṣe sí orí fóònù ẹ̀, ẹ jẹ́ ká lọ sí orí WhatsApp wa. Tẹ́ bá ṣe lè sórí WhatsApp yín, tó bá fẹ́ hack WhatsApp yín, kò lè ṣe hack, because a máa request fún code. Ẹ̀yin lẹ́dẹ̀ mọ code tẹ́ lò sí. Ẹ máa lọ sí orí WhatsApp yín. Tẹ́ bá ti wà ń bẹ̀, button mẹ́ta tó wà ní ọwọ́ òkè yẹn, ẹ máa press ẹ̀. Tẹ́ bá ti press ẹ̀, ẹ lọ sí settings. After settings, ń bọ̀. After settings, a máa lọ sí account, security notification. A máa lọ sí two step verification. Ẹ̀yin ìyá mi tẹ́ bá ń gbọ́ mi dáadáa, ẹ bá mi tẹ yes. Ẹ̀yin bàbá mi tẹ́ bá ń gbọ́ mi dáadáa, tí mo yẹ pé yẹn tó bá tẹ́ bá understand ẹ̀, ẹ bá mi tẹ yes, ẹ jọ̀ọ́. Ẹ̀yin tẹ́ ẹ bá ti ní lórí fóònù, ẹ jọ̀ọ́, ó ṣe kókó. Tẹ́ bá ti ṣe sórí fóònù yín, wọn ò lè, kò sí bọ́n lè hack WhatsApp yín tó máa ṣe hack fún wọn, because a máa request fún code. Code yẹn dẹ̀ ní ẹ̀yin nìkan lẹ ní access sí code tẹ́yin bá lò. Tẹ́ ẹ bá ti sọ code yín fún yàn, tí ó ń ṣe pé bóyá ẹ lọ sọ code tẹ́ lò. So anytime tó bá ti fẹ́ hack ẹ̀, a máa request fún code lọ́dọ̀ tiyín. So kò lè ṣe hack. Ẹ já lọ sí orí WhatsApp kí n padà kí n to explain.
Button mẹ́ta tó wà ní òkè yẹn, ẹ bá mi tẹ̀, ẹ bá mi lọ sí, ẹ bá mi gbọ́ lé, mò ń bọ̀. Ẹ bá mi lọ sí settings níbẹ̀. Àti dé settings, ẹ já lọ sí account. Account yẹn, tó bá jẹ́ ẹni tí ò bá tí ń link Gmail mọ́ before, ẹ kọ́kọ́ lọ link ẹ̀ mọ́ kẹ́ tó lè ṣe two step verification yẹn. Ẹ link, ẹ̀yin tẹ́ ẹ bá tí ń link Gmail yín mọ́ tẹ́lẹ̀, ẹ link Gmail yín mọ́. Ẹ make sure pé ẹ fi link Gmail yín sínú orí WhatsApp yín yẹn kó ti link sí. So tẹ́ bá ti fi sí, ẹ wá padà sí, ẹ padà sí two step verification yẹn. Tẹ́ bá ti lọ sí two step verification yẹn, ẹ rí ibi tí turn on two step verification, ẹ máa rí ibi tó wà. Á ti yé yín. Tẹ́ bá ti débẹ̀ bẹ́ẹ̀ yẹn, tẹ́ á béèrè pin yín. Tó bá dẹ̀ jẹ́ pé ẹni tó ti ní ní tó fẹ́ change pin ẹ̀, ti rí ibi tí change wà ńbẹ̀, change pin tí ẹ dẹ̀ máa fi sí. Tẹ́ bá ti fi sí, wọn ò lè hack WhatsApp yín mọ́. Ṣùgbọ́n wọn ò lè hack WhatsApp yín yẹn náà, kí wọ́n á ṣe pé kẹ́nìkan máa send link kan sí yín o, pé kẹ́ fi darapọ̀ mọ́ meeting kan. Ẹ má gbìyànjú ẹ o. Ẹ make sure pé ẹ pe ẹnìyẹn direct, ẹ béèrè lọ́wọ́ ẹ pé, "Ṣé ìwọ ló send link sí mi?" Ẹ ti gbọ́ ohùn ẹ, ti mọ̀ pé ẹni báyìí ló send ẹ̀ sí yín. Ṣe mọ̀ pé ìyẹn àrídájú ti wà. Ẹ má jẹ́ ká kó sọ́wọ́ o, ẹ má jẹ́ ká kó sọ́wọ́. Ìrìn àjò Yorùbá Nation, owó ló sì nílò. Tàbá tún wá lọ ń jẹ́ kí ajínigbé kan, sorry, tàbá tún lọ ń jẹ́ kí scammer kan kó tún wá lọ máa gbá wa, owó tá a ṣì ń wá tí ò tí tó. Ìrìn àjò tá a gbé dání, a need millions of naira láti lè fi rìn. Gbogbo wa la mọ̀, àfi tá a bá kàn ń tanra wa nìkan. Òmìnira ò ń ṣe ọ̀fẹ́, kò ń ṣe ọ̀fẹ́. So ẹ má jẹ́ kí a kó sí ọwọ́ kíni, ọwọ́ ajínigbé. Ẹ já wà careful, já wà vigilant, please. A bẹ̀ yín ni, a rọ̀ yín ni. Nígbà tí iṣu tí èmi àtẹ̀yin tí a gbé kaná yìí, nígbà tó bá jiná, wọn ò ní fi wá ṣe àwátì o. A ní kó sọ́wọ́ gbájú ẹ̀ o. Ẹ ṣé gan ni, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa tí ẹ darapọ̀ mọ́ wa fún ti announcement yìí láti iléeṣẹ́ Koiki Media. Èní ní on the 6 oṣù karùn-ún ọdún year 2025. Koiki Media, bringing the world closer to your doorstep. Àmọ́ lóore o, ẹ má gbàgbé, ẹ bá wa share ètò yìí so that tá bá tiẹ̀ kúrò lórí ètò, àwọn tó bá padà ibi tẹ́ bá share sí, àwọn tó bá padà darapọ̀ tó ń wò ó, àwọn náà wá lè ṣe ohun tó bá tọ́ àti ohun tó bá yẹ lórí fóònù wọn. Wọ́n á dẹ̀ wà careful, wọn ò ní lè kó sí ọwọ́. Ẹ jọ̀ọ́, a bẹ̀ yín, a rọ̀ yín ni o. A bẹ̀ yín, a rọ̀ yín. Ẹnikẹ́ni, ènìyàn kénìyàn tó bá pè yín pé meeting wà, ẹ make sure pé ẹ pé ẹnìyẹn padà, tẹ gbọ́ voice ẹ̀ pé, "Ah, ṣé ìwọ lágbájá ni? Ṣé ìwọ lágbájá ni?" So mo bẹ̀ yín ni o, ẹ̀yin olólùfẹ́ Koiki Media, ẹ̀yin olólùfẹ́ Koiki Media, ẹ jọ̀ọ́, a bẹ̀ yín, a rọ̀ yín, ẹ má kó sọ́wọ́ 419 o. Ẹ ní rí jù báyìí ní ti àkókò yìí. À ń padà bọ̀ lórí ètò láìpẹ́ láì jìnnà. Ẹ ṣé gan ni o pé ẹ tẹ́tí sí wa. Àwa là á máa wá o, ẹ̀yin náà ni a sì máa bá agbára àṣẹ Èdùà. A ní wàrà wa tí o, àṣẹ wà.
Koiki Media, we're bringing the world closer to your doorstep.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bring the world closer to your doorstep.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bring the world closer to your doorstep.
Àwọn sálára àgbà yìí dá. Àwa ló láṣà àti èdè. Ìgbéde lárugẹ nílẹ̀ Oòduà o. Àwa gangan ni bàbá.
Media. Koiki Media. Koiki Media. We bringing the world closer to your doorstep.
They never sabi wetin we carry for her.
But e dey move closer before dem go sabi.
I said they never know wetin we carry for body.
But e dey move closer before dem go sabi.
Ọ̀kín lọ lọ́jà ẹyẹ, kìnìún ló ló lajú.
Ẹyẹ tó dorí kodò bí àdán, wọ́n gbẹ̀jẹ̀ lẹ́nu.
Ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa. Ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa. Ká jùmọ̀ sowọ́pọ̀ ká lè gbódúdú àga.
Odùduwà kò bá lè gbé wá.
Ọmọ Odùduwà ṣègìrì. Ẹ dìde fún ẹ̀tọ́ adúláwọ̀. Ká lè jọ jùmọ̀ gbé délẹ̀ ìlérí. Káwa lè gba ògo ilẹ̀ wa. Ká ṣiṣẹ́ ká lè jọ gbàdé. Ká lè gbàdé adé adúláwọ̀. Àwa ní ìmọ̀lẹ̀ tí yóò tàn ká.